MOHBAD's mother, she has no other way. She has realized that everything is tumbling down. There is no escape. So what next? Confession. Confession. In the hope that when everything finally comes to Kirikiri prison, she will not be attached to it. You see, she is probably thinking that all of this will go away and the promise, she named MOHBAD Promise, Ileri Oluwa, and shortened it Promise. She was promised money and protection from MOHBAD. Now that MOHBAD is no more, she does not want to lose out. She wants to gain that money. And she thought that being around WUNMI will get her the money. That people, our society will smile and show WUNMI more empathy than MOHBAD's father. But she missed it because times have changed. Times have changed. Yes, at the initial, at the start of it, men and women were against MOHBAD's father. Not until the man had the opportunity to speak to BBC. BBC was the platform that helped MOHBAD's father return back on track. If not, people will continuously, and not just people alone, apart from hating on him, WUNMI would have escaped this justice for MOHBAD. They were so happy at the initial stage. They were so happy. They were so content with what they were getting. I mean, the reaction, they were so happy with it. They were going from one place to the other to collect money, check all over the place. WUNMI and MOHBAD's mother, they were counting millions of naira. So they said to themselves, you know what? It's time for us to stick together. MOHBAD is gone. Let's get what we can get. Poverty and greed worked in MOHBAD's mother's life. But now that everything is torn, there is no more curtain. Everything is torn. The smoke has been blown away. There is nothing to hide anymore. The breeze don't blow. Foul nyash don't open. Everything is open. So what next? What else? Nothing more. So she now decided to U-turn. She now decided to start saying half-truth. But there is no way out of this. There is no way MOHBAD's mother will escape this. With her confession and everything, she cannot escape this one. Judgment is sitting right in front of her, and she must be judged. Well, I want you to pay attention to this one. I want you to hear it yourself. Hear it yourself and decide on what you think this woman is and what should be done to her. But before proceed, like and share, please tap on the subscribe button and turn on the notification bell. To my returning subscribers, I say very big thank you to you, and to those that have been here with us, your comments are highly appreciated. To those that have tapped on the thanks button, the one with the love and dollar sign in the middle of it, may God replenish your pocket. And if you want to, you can as well do the tapping by doing something for this channel. Let's get right into it.
Ẹ ní gé kàbámọ̀ jẹ lórúkọ Jésù lórí ọ̀rọ̀ MOHBAD lórúkọ Jésù. Wọ́n sọ pé ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba Elédùmarè ló máa ń gbọ́ tiẹ̀. Ọlọ́run mi lọ́jọ́ ìní á bá mi gbọ́ ti gbogbo yín lórúkọ Jésù. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Olúwa bá mi bòróró ìtura sí fún yín lórúkọ Jésù. Gbogbo ṣùgbọ́n nú ayé yín, Ọlọ́run á bá mi mú kúrò lórúkọ Jésù. Ọba tó wo ṣùgbọ́n Jábésì á bá mi wo ṣùgbọ́n nú ayé yín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́yìn kan sọ pé ẹ má fowó sí ẹ, ẹ má bá bàbá yẹn sọ̀rọ̀, olè ni wọ́n, olórí burúkú ni wọ́n. Àní kọ́ má kọ́ bí ọmọ inú ilé wọn, kọ́ pa àbígbẹ̀yìn wọn, kọ́ wo bó ṣe ń rí kọ́ tó sọ̀rọ̀.
Like and share, guys. Tap on that subscribe button, Mega Media Hub.
Tó o bá tí ì ṣe yẹn, don't listen to them. A ti bẹ̀rẹ̀ kọ́ọ̀sì, a gbọ́dọ̀ wá dáàrin ká fi MOHBAD sílẹ̀. Ó ń sunkún fẹ̀sán. Àwọn spiritualist tó bá ń wò mí lọ́wọ́lọ́wọ́, àwọn aládùúrà, anybody tó bá wò mí lọ́wọ́, wọ́n sọ fún yín pé MOHBAD ń sunkún fẹ̀sán. Until tó bá dẹ̀ gba ẹ̀san yẹn, gbogbo olórí burúkú tí ìyá MOHBAD aláyé ń bàjẹ́ bọ́sẹ̀ aláyà gbígbẹ olórí burúkú olófo.
Gbogbo èyí tó ní kán lọ sí yẹn kò ní foresight ni. Tó bá ní foresight, kò ní ní kán lọ sí ọmọ yẹn. Tó kọ́ mọ̀ pé until tọ́mọ yẹn bá gba ẹ̀san, tó bá sí ọmọ yẹn gan láì gba ẹ̀san, kò ní rest in peace.
Exactly. Justice. Justice for MOHBAD. Very important. Justice. Justice for humanity.
Àbí kan tí mo sọ yẹn, ẹ wò ya MOHBAD. Just because o fẹ́ nail baba MOHBAD by fire by force, just because Wunmi make ẹ kó hate ọkọ tó bímọ fún, ẹ gbàgbé nǹkan tó lè ṣẹlẹ̀. Mo sọ ní àná, mo ní never say never. Ìyá MOHBAD ti gbàgbé ìfàyàlú àyà, bó tiẹ̀ jẹ́ pé 10 years àná sí mọ́mí. Olórí burúkú Wunmi wá ń tẹ remote control tiẹ̀, ìwọ wá ń bọ́ta òun sọ̀rọ̀. Ó ní bàbá MOHBAD ló rán wọn kọ́ lọ gún MOHBAD pa. Ó ní bàbá MOHBAD ló pa MOHBAD. Jọ ta ló ṣé bàbá MOHBAD wà ń bẹ́ẹ̀ gbà tó pa MOHBAD? Olórí burúkú ẹ, up till today ó tí ìbọ́ta kò sọ pé Darosha ló ẹ̀ bá mu MOHBAD, Darosha tó jẹ́ àbúrò ẹ̀.
Exactly.
Aláyé bàjẹ́ bàbá MOHBAD ṣáà ló ń dárúkọ.
Darosha, your younger brother. Exactly.
Ṣé bàbá MOHBAD wà bẹ́ẹ̀ gbà tó pa MOHBAD?
Exactly.
Wọ́n sọ pé Wùnmí àtàdúrà ló wà pẹ̀lú MOHBAD ìgbà tó kú. Olórí burúkú ìyá MOHBAD tó jẹ́ pé kò ní í ṣe rere láyé. Bó ṣe wù kó pẹ́ láyé tó, ojú ẹ̀ máa máa rí bi ni, ìtorí abiagba ni, olórí burúkú ni. Bí ìmọ̀ bí abiyamọ ṣe máa mọ̀ pé èèyàn kan ló pa ọmọ òun tó dẹ̀ dákẹ́, tó dẹ̀ tí wọ́n ń bá wọn jẹ, tó ń bá wọn mu. You are wining and dining with the enemy. Ìyá MOHBAD, you are cursed. Ìyá MOHBAD, èpè ń jà ẹ́. You are cursed. Ìwọ tó jẹ́ pé fúnra rẹ̀ ló sọ fún wa pé Wùnmí àjẹ́ ló máa ń pè ẹ́, kò jẹ́ kó súnmọ́ ọmọ, kò jẹ́ kó gbé ọmọ. Wùnmí yẹn lẹ́wájọ́ ń jẹ lẹ́jọ́ mú sìn. Ṣó o ti mọ̀ pé irú eré wo lajá bẹ́ẹ̀ kò ṣe? Wùnmí ló máa pa ẹgbẹ́ ìyá MOHBAD. Ikú tí MOHBAD kú, bí Wùnmí ṣe pa MOHBAD bó ṣe máa pa ẹgbẹ́ yìí nìyẹn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ìtòrò ti jẹ́ gbì, ó dẹ̀ máa kú gbì ni. Òun tẹnu mọ́ bàbá MOHBAD. Jọ, ṣó ti ẹ̀rọ sọ fún wa pé Darosha ló ẹ̀ ń bá àbòmọ̀? Ṣó tí wọ́n sọ fún wa nípa aṣọ ẹ̀jẹ̀? Mo sọ fún yín pé odindi Super King duvet ó sòkì fẹ́jẹ̀ ni. Ẹ mọ̀ kí Super King sòkì fẹ́jẹ̀ kó dàbí aró. Ìyá MOHBAD, ó rí ẹ̀jẹ̀ yìí náà. Àbúrò ẹ̀ ti sọ pé òun béèrè lọ́wọ́ pé báwo lọ̀rọ̀ ẹ̀jẹ̀ ṣe jẹ́, oníkọ́mọ̀ ẹ̀ ti sọ̀rọ̀ débẹ̀. Ṣó ìyá MOHBAD, ṣó ẹ́fà pé Wùnmí jókòó pé Wùnmí báwo tiẹ̀ ni MOHBAD ṣe kú? Jọ sọ fún mi. Ṣó sunkún fún mi? Gbogbo olórí burúkú ẹkú egbére, ẹkú ilé olórí burúkú, ilé tó máa jọmọ ẹ lórí tọ́gbà fún ẹ tó wá ń sun. Ṣó evers bọ́ta kò sunkún pé ẹ bá mi wá ẹni tó pa ọmọ mi? Ò sọ. Wùnmí ló ń jà fún lójoojúmọ́. Ẹ ọmọ Wùnmí ò gbọdọ̀ kú o, ìyàwó ọmọ mi ò gbọdọ̀ kú o, ọmọ tí ọmọ àlè tó gbé wá fún ẹ tó ń ṣọmọ ẹ, olórí burúkú, ìwọ tó ti yàgàn alẹ́, ò lọ́mọ ọmọ láyé, Blessing nìkan lọ́mọ ẹ. Ẹ mọ̀ kan tí ò ṣe dárúkọ Blessing. Ṣé gbogbo yín notice tó bá ń ja ìjà yẹn? Ṣé ẹ mọ̀ kan tí ò ṣe dárúkọ Blessing? Ẹ notice pé kò ń dárúkọ Blessing sọ́rọ̀ yẹn. Màá sọ fún yín lẹ́nìí. Wọ́n fún Blessing lówó lóòótọ́.
Blessing is MOHBAD's elder sister.
But ara Blessing support wọn. But inú Blessing ò support wọn, number one. Number two, nǹkan tí ìyá MOHBAD ò kì í ṣe ń dárúkọ Blessing ni pé Blessing ò sí ní sí níbi tó ti pa MOHBAD yẹn. Blessing mọ gbogbo nǹkan tí Wùnmí fojú MOHBAD rí. Because Blessing àti bàbá ni MOHBAD máa ń sọ̀rọ̀ fún. MOHBAD like Blessing gan. Àbí kò yé yín? MOHBAD like Blessing gan, so máa ń sọ̀rọ̀ fún. Ẹ kì í notice pé tí ìyá MOHBAD bá ń sọ pé wọ́n fẹ́ pa ìyàwó ọmọ mi o, wọ́n fẹ́ pa ọmọ mi o, ẹ má pàdúrà o, ẹ notice pé kò kí ń dárúkọ Blessing. Nǹkan tí ò ṣe dárúkọ Blessing ni pé Blessing ò sí ní sí níbi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Blessing ò sí níbẹ̀, àwọn tó wà níbẹ̀ ló ń dárúkọ yẹn. Ó ti mọ̀ ẹ́ pọ́n ṣiṣẹ́ ibi ló ṣe sọ pé wọn ò gbọ́dọ̀ kú. Ẹni tó bá dẹ̀ ṣiṣẹ́ ibi, ó ti di dandan ibi máa bá ní ìyá MOHBAD. You are evil. You are every definition of devil incarnate.
TikTok have just released a new
Mo ń bọ̀. Ẹ ṣáà má bínú. Wọ́n tún ti ẹ má bínú. Mo ń bọ̀. Yeah. Àbí kan tí mo sọ yìí? Ìyá MOHBAD mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí MOHBAD. Ẹ gbàgbé ẹ̀. Ṣùgbọ́n kò ní wá àdírẹ́sì yẹn.
Tí Wùnmí bá ti tì bọ́ta, the only thing tó address ni pé bàbá ló pa Mohbad o. Ṣé bàbá tí ò sí ń bẹ̀? Ṣé bàbá tẹ sọ pé kó má sọ fún kó padà sílé? Ṣé bàbá tí ò mọ̀gbà tó ẹ̀ ń bá ẹ bá mi bìyà Mohbad, ṣó ẹ̀ bá bọ́ta sọ pé Darosha ló ẹ̀ ń bá mo kò má dárúkọ Darosha? Ó protect tiẹ̀, ṣùgbọ́n fẹ́ dèlì bàbá yẹn, kò ń ṣẹ́jọ́ òun náà. Ogun Wùnmí ló ń remote control ẹ̀. Ṣẹ̀dẹ̀ mẹ́pọ̀ ti promise ẹ̀ lówó. Ìyá Mohbad, ìjẹ́rìí àlìkíámọ̀, ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkíámọ̀. Ìwọ ìkà. Ìwọ ìkà. Inú mi tẹ̀ ń dùn pé o ti ń tú àṣírí náà. O ti sọ pé bàbá ló rán wọn kán wá gún Mohbad pa. Wọ́n gún ọmọ yẹn pa ni. Wọ́n stab ọmọ yẹn ni. Ìtorí ẹ̀ ní gbogbo ẹ̀jẹ̀ tẹ́rí yẹn. Àmúdẹ̀ ti sọ ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n stab ọmọ yẹn ni. Ẹ bá mi pè ya Mohbad sẹ́, ṣó pe Wùnmí pé Wùnmí sọ fún mi. Ókè mi àti ẹlá wà ń bí. Sọ fún mi báwo ló ṣe ṣẹlẹ̀. All of a sudden ó di bestie Wùnmí. Nǹkan tó pa yín pọ̀ ló máa tú yín ká. Nǹkan tó bá fi rọ́kó jọ ni Ọlọ́run máa tú ká gbẹ̀yìn ni. All of a sudden ẹ di bestie bestie ọ̀run. Olórí burúkú ẹ, àbí bí kọ́ ló ti ń sunkún, màá wá bá ẹ play gbogbo ẹ lọ́la. Ibi kọ́ ló ti ń sunkún pé wọ́n jẹ́ kó súnmọ́ mọ́. 41 days wọ́n jẹ́ kó gbé ọmọ, àjẹ́ ló ń pè ẹ́. Ìwọ tó ń pè lájẹ́ yẹn, ìwọ àti Wùnmí dẹ̀ ti wá di bestie. Bestie ọ̀ràn, àṣírí yín ò ní bò. Àṣírí yín ò ní bò. Olórí burúkú ìkà. Ìyá àjẹ́, ìyàwó babaláwo, olóṣì babaláwo, ó ti gbá wọn gbá wọn gbá wọn ládùúgbò. Olófo, aláìnítìjú ará Galatia. Àwító olórí burúkú Musapan, ó bọ́ta ń jọ Monday. Àti last àti àtẹ̀gbà tí Mohbad ti kú, òun ò jẹun. Àbólórí burúkú ní ẹ ṣàríbi tó ti mu ṣàpàn ni. Wùnmí ńlẹ́ o, mo rí bó ṣe ń celebrate orin àdúrà lórí wọ́ọ̀lù ẹ̀. Pẹ̀lẹ́, okó àtọmọ ṣe olórí burúkú. Ìgbà tí Mohbad wà láyé gan, o promote orin ẹ̀ lórí page ẹ̀ bó ṣe ń promote orin Mohbad, orin àdúrà. Ó ṣà ń ṣe gbogbo nǹkan kádúrà má bàa sọ̀rọ̀. Olórí burúkú, ìdá òun ní ń pa òun. Ẹ máa jọ para yín pa ni gbogbo yín. Ẹ máa para yín ni. Ẹ máa yọ ọ̀bẹ, ọ̀bẹ lẹ máa fi gúnra yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe gún Mohbad, bẹ́ẹ̀ ṣe máa kọjú ọ̀bẹ síra yín tẹ máa gúnra yín pa nìyẹn. Ìgbà tí Mohbad wà láyé gan, o promote orin ẹ̀ lórí page ẹ̀. Tipátipá làwọn èèyàn fi mọ̀ pé ìyàwó Mohbad ni ẹ́. Ṣùgbọ́n torí o ṣàfẹ́ satisfy àdúrà. O ṣàfẹ́ satisfy àdúrà. O bẹ̀rẹ̀ sí ní promote orin. O ti gbà ipá gíjù ní àdúrà wà ní. Inú agíjù làdúrà ti ń kọrin. Mo ò fẹ́ mọ bó ṣe lè kọrin yẹn tó láyé. Wà láìtàláì. Kò ní fi ṣe nǹkan re, kò tiẹ̀ lè mọ orin wo ló ń kọ. Orin wo ló ń kọ? Èèyàn kankan stream. Wọ́n ní èèyàn kankan stream orin. Àní bẹ́ẹ̀ ni Wùnmí bá ló ń promote ẹ̀ lórí wọ́ọ̀lù ẹ̀. Ló ń promote ẹ̀ lórí wọ́ọ̀lù ẹ̀. Ah! Mo ní kò má dáa kíyàn ṣàṣepamọ́ séyàn lọ́wọ́ o. Ìtòwó ti ṣàṣepamọ́ sàdúrà lọ́wọ́. Ó wá ṣàdúrà dọba nínú ayé ẹ̀. Òun ló mú tó fàdúrà ṣe next of kin. Tó fẹ́ lọ gbowó Naira Marley. Kò tí ì rówó yẹn gbà o. Kò tí ì rówó yẹn gbà. Àbẹ́ẹ̀rí ẹ̀ ráyé bí àdúrà tó yẹ pé gbà tí Mohbad fẹ́ mu wá sí Lẹ́kí. Ọmọ olórí burúkú Wùnmí ó jà ní ó ní láyé kò ní mú wá, òun ò fẹ́ o. Ẹ wo gbogbo wọn. Wọ́n dẹ̀ disappoint àbúrò, wọ́n disappoint Mohbad. Mohbad that was there for them. Eh? Gbogbo èyí tẹ́ ń wò mí lẹ́yìn ẹ̀yàn bí tó dáa, máa sọ fún yín. Family is not about blood related. Tó bá jẹ́ àtà ló ṣe bí family sí, ṣáwa tọmọ Mohbad ń sin, ẹ sọ fún mi. Ṣàtọmọ Mohbad. Mohbad á ti wò pé tẹ́yìn tí bá tiẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, mo ní àwọn family tó máa jà fún mi, mo ní àwọn family tó máa dúró tì mí. Ẹ wo olórí burúkú wọn, àárí kọ̀ọ̀kan nu wọn. Bàbá yẹn nìkan la rí. Bàbá yẹn nìkan.
It is over. It is over. There is nothing else to talk about here. There is nothing else to say. It is all over. There is no hiding place for the wicked. How long will you hide? Miss or Mrs. Abosede Wunmi, how long? How long? Mohbad's mother.
How long, how much do you think you will get from this justice for MOHBAD? How long do you think you will get? How much do you think you will get? How long time? It is over. Can't you see the writings on the wall? Don't you know what time it is? It is over. It is over. So sad. On Punch newspaper, she said that she had asked her son, Adura, what really happened. And the story that Adura dropped is that Prime Boy had some things on him, some charm, amulet, and when he hit him, he felt uncomfortable. And according to her, the conclusion is that Prime Boy is Judas that was sent to take MOHBAD out, like eliminate MOHBAD. All of these things are not clear. She said, in court, it cannot be proven. It can be proven. And I am kind of thinking, what exactly is this thing? Now, prior to this, she said she was on a mountain praying, and a word came that there is a young boy, young man that is about to expire, and it's going to cause a little bit of noise all over the world, and that this young man should be prayed for. She said she prayed, and she even gave 50,000 naira as seed. 50,000 naira as seed to preserve the life of MOHBAD or Adura or any of her sons, that she did. And not so long afterwards, she got a call that her son is no longer, like her son is sick and this and that. Well, if all of these are true, how come? How come? How come MOHBAD's mother decided to sit with Wunmi? I don't really get it. She said she's not ready to lie. And we asked her, lie on what? She said MOHBAD's father wants everything to be put on Wunmi, and that MOHBAD's father had told Prime Boy to escape, to run, that this must be put on Wunmi. And she said that she cannot lie. How can she put this on Wunmi? That Wunmi did not do anything, according to her. That Wunmi did not do anything, according to her. These are her claim. And we said, okay, if Wunmi did not do anything, can we review some of these facts that are on ground? She's unwilling to review any of it. She's hell-bent on sticking to that narrative that Prime Boy, Naira Marley, she started reducing her volume about Naira Marley. Like she's confused, like she doesn't understand. But prior to this, she had said that she wanted herself and MOHBAD to go to a popular Fuji musician, Kwam One, to solicit for some kind of support against this constant bullying of MOHBAD, so that he will call those that are bullying MOHBAD to put them in check. But MOHBAD refused, saying if you do that, they'll put it on blogs and they will laugh at me. I want to be strong and firm. Unfortunately, MOHBAD did not have his own crew. It seems everyone is against him for one reason or the other. Now, Naira Marley said something. Do you expect people to leave him when he's fighting and biting them? They will bite him too and fight him. Now, We all know that the street is not joking. No one is going to embrace you, smile at you. No, nothing out there is free. You have to fight for it. You have to struggle for it. Everything is politics and bad politics, even within family. It is bad politics. Everyone for themselves. Self-centeredness is high, on the increase. It's not like it has not been there. That's what it is on the street. It's self-centeredness. And we can see this self-centeredness manifesting even after the demise of Mohbad. Mohbad's mother, so selfish and self-centered, claiming that Mohbad's father had punished her. Mohbad's father had broken their marriage. Mohbad's father had turned Wunmi against her. Mohbad's father had done this and that. Mohbad's father had told Mohbad not to take care of her. And now she wants to get her own pound of flesh, that she must retaliate. And that is the reason why she's rooting with Wunmi. Because it has been concluded that Prime Boy is the reason why Mohbad is not alive. That is a story. No, that is a story that Wunmi is putting out there and that's put on the mind of Mohbad's mother. Now, Mohbad's mother, if she's a reasonable woman, she would have asked questions like, okay, when you did what you did, oh, maybe she will be so stupid to say, okay, but Adura, you said something happened to you. How come the thing now happened to Mohbad more? Why not you? Why are you still alive? Why are you alive? It's so sad, isn't it? So sad. The world of foolishness. The world of wickedness. So sad. Well, there is nothing else that Mohbad's mother can do now that everything is away, like everything is out of her control. Everything is out of her control. She can't. Yeah, she can't. There's nothing she can do about it. She can't. She can't get this done. No. Everything is against her. She can't get this done anymore. Regardless of how she wants to. Well, she can't get out of this. It's just not possible. It of catastrophic confusion that will eventually eat them. I mean, Wunmi and Mohbad's mother. There is no way out. It is not possible. It will not work. They will end up collapsing this their so-called newfound friendship because money is involved. I know. Mohbad's mother wants to keep that side of the bargain. Like, you know what? You've been nice to me. Obviously, Wunmi had to do all of this. You've been good to me. You've been so... And, you know, Mohbad's mother now feel like, okay, it's time for me to show my own commitment to Wunmi at the expense of our own son. You went to the show. Oh, Prime Boy used charm on Mohbad. Mohbad now got home. Mohbad now started feeling sick. How stupid can Mohbad's mother be? And a nurse came in. When the nurse came, according to the nurse, she was sent a particular picture. When she got there, okay, she administered 2-3 types of medication. Is Mohbad's mother stupid? How can you say your son does not have any cut on his body and that it is charm? How can now the nurse be administering tetanus, pain reliever, and antibiotics? Who administers antibiotics? As in, what are the symptoms? For you to have antibiotics and tetanus, does it not indicate that there was a cut or injury or something? Or they are trying to say that the injury Mohbad had before he went to the show is what the nurse came to treat because it became worse. Why can't Wunmi say, oh, Mohbad had an injury before? So when he came back from the show, it became worse. So when the nurse administered medication, we don't know what happened. It just capsule.
If that is what she said, maybe people would have bought into it. Maybe people would have bought into it. Maybe people would have bought into that story. But because she cannot hide from justice, justice must deal with her. She scattered the whole talk. Now, she cannot retract. She cannot rephrase. She cannot rearrange what she has said because everything is out there. Judgment. So, MOHBAD's mother, there is no way. She has also looked at it like, well, from the look of things, I just have to U-turn against WUNMI and pretend like I did not know. I did not know. I did not know. I didn't know. I did not know. I did not know that WUNMI lied. From what we even heard, Adura knows everything that happened. But because his name has been attached to the so-called music stream revenue, that's why he's lying. Justice for MOHBAD.